Ah! Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwa kò tó fún ìyìn rẹ. Ah! Ó dùn mí pé mi mú orí kọ. Ọmọ Yorùbá, bàbá Tinubu ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ohun táwọn ọmọ Yorùbá ti ń retí láti bí 20 years ago tí a ò tiẹ̀, mo fẹ́ lè sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gbò nígbàgbọ́ nú ẹ̀ mọ́, bàbá Tinubu ti ṣe. Ṣé mi ì sọ fún yín? Táwọn kan bá tún máa sọ ń sìn wọ́n á ní máa tún ti gbowó. Ẹ ṣe sùúrù kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ ni wọ́n ṣe. Ah! Kábíyèsí Elédùmarè! Nígbà míì, ibi tí yóò bá fojú sí, ọ̀nà máa ń gbàbẹ̀. Ohun tí bàbá Tinubu ṣe yìí, tó bá sọ pé mi kí wọ́n lè ṣe, màá nírọ̀ ni. Nǹkan mẹ́ta ló ṣe. Nǹkan mẹ́ta tí wọ́n dẹ̀ ṣe yìí, ó jẹ́ nǹkan tó ti ń jẹ ọmọ Yorùbá níyà for the past 20 years, tí ó bá tiẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ. Látìgbà yẹn la ti ń wá solution sọ̀rọ̀ yìí, àrójútu ẹ̀. Mo sọ fún yín, mo ní tẹ́ bá ti subscribe sórí YouTube channel Masbi TV, ẹ jẹ́ kọ́kàn yín máa balẹ̀. Ọmọ Yorùbá, ẹ bá gbé fídíò yìí ní ìrìn àjò. Gbogbo ọmọ Yorùbá ló ní láti rí. Yínníyínní kẹ́ni lè ṣèmíì. Téèyàn máa ń ṣe nǹkan tó dáa, táàbẹ̀ tí ìgbàlẹ̀ Yorùbá tá a wá ń torí wípé a ò support wọn Nàìjíríà, tá ò wá yin irú èèyàn bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó má ṣe nǹkan tó dáa mọ́. Eléyìí tí wọ́n ṣe yìí o, látìgbà tá a ti ní president, kò tí ì sí president tó attempt kẹ̀dé ibi tó máa lóun fẹ́ ṣe é. Gbogbo wọn máa ń mórí mù ni. Bó tiẹ̀ jẹ́ pé àwa náà la dá wàhálà yẹn lẹ̀. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, nǹkan mẹ́ta ni mo mú wá. Ẹ bá wa pín fídíò yìí. Tí bá ti bẹ̀rẹ̀ sí ní sọ ọ́, tó bá jẹ́ nǹkan tó jọjú ni, ẹ sọ comment section. Tó bá jẹ́ nǹkan tí ò jọjú ni, ẹ sọ ní comment section. Kẹ́ sọ fún mi pé ohun tó gbé wá yìí o, kò tó kọ́ tá à ń yọ̀ yìí. Mo mọ̀ pé àlè rẹ tó máa sọ orú ẹ̀ lórí nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mò ń tẹ̀tẹ̀ dúró díẹ̀díẹ̀ fún àwọn tó ti pín káàkiri, torí àwọn kan wà tó bá wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi débi wípé tí bá ń ṣe fídíò báyìí, wọ́n sáré bẹ̀rẹ̀ sí ní máa pín káàkiri. Èmi nílẹ̀ lè ṣe kí n má ṣàdúrà fún ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ bá wa pín, ẹ kó dé gbogbo tọmọ ọmọ Yorùbá. Intelligent mẹ́ta fi kàn mí lára. Ẹ mọ̀ pé mi ì ní sọ̀rọ̀ fún yín kó má rí bẹ́ẹ̀. Mi ì sọ pé mo ríran o, ó ṣẹlẹ̀. Intelligent mẹ́ta. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó wá lè di bóyá ọ̀sẹ̀ kan, oṣù kan kẹ́yìn tó rí gbọ́ officially, but orí ọ̀fẹ́ àti àǹfààní ló jẹ́ fẹ̀yìn tẹ subscribe sórí YouTube channel Masbi TV, nítorí pé kí ni ẹ̀yin ti máa gbọ́ káwọn èèyàn tó gbọ́ officially. Ìdí tẹ́sí gbọ́dọ̀ pín fídíò ìkú lọ káàkiri nìyẹn. Ẹ má rí ní ipa campaign fún Tinubu o, no. Tábàárẹ̀ tó ṣe dáadáa, pàápàá jùlọ tó bá jẹ́ ẹ̀yà wa, ẹ jẹ́ ká máa sọ síta dáadáa ní kẹ́ jẹ́ ká máa sọ síta. Tó bá ṣe ohun tó kù díẹ̀ káàtó náà, ẹ kúkú mọ̀ mí pé máa gbé òde polójú. Bó bá hùwà tí ò dà, máa gbé jáde. Tó bá hùwà tó dà, máa jáde, máa wá yín ẹ̀. Àsìkò ká yí Tinubu la wà yìí. Kí tó bọ́ sójú agbami tó pátápátá, ẹ jẹ́ tó kọ́ sọ ẹyọ kan yìí. Ọmọ Yorùbá, ǹjẹ́ mọ̀ọ́dí tí wọ́n ti ń pààyàn Kwara? Èmi fẹ́ tú àṣírí yẹn fún yín láàárọ̀ yìí. Ǹjẹ́ mọ̀dí? Ẹ mọ̀dí? Màá sọ fún yín sìn. Tẹ́ bá wo level tíjà yẹn lọ, ẹ rí i pé àwọn tí wọ́n kì í dá síjà Fúlàní tẹ́lẹ̀, wọ́n ti dá sí, wọ́n ti support wọn. Ẹ fura ni pé Miyetti Allah làwọn tó ń pa àwọn èèyàn sìn. Ẹ fura sí pé àwọn Fúlàní, kò ní àwọn Fúlàní tó lọ kó wá o, àwọn Fúlàní tó wà lé tó ń pe ọ ní Miyetti Allah, ẹ fura pé àwọn ló mú tó ń bá bọ̀ lọ́wọ́ wọn, tó ń bá oríṣiríṣi. Ah, ọmọ Adéyẹmọ, kábíyèsí ẹ o. Ah, ọmọ Adéyẹmọ pọ̀, Ìgbòho Òòṣà pọ̀, owó bàbá Dámì pọ̀, Májàsọlá pọ̀. Májàsọlá tí make a move ju ẹyọ kan àbí méjì lọ. Ẹ̀wọ̀n bá sì ṣe tú.
Ìjọ kẹta ọjọ́ tó lè Sunday Igboho dé Nàìjíríà, ìjọ kẹta yẹn lọ́mú ẹ tó jẹ́ president àwọn kidnapper ní Kwara State, Miyetti, president Miyetti Allah, ìjọ yẹn ni wọ́n mú tó ń kó bọ̀ fáwọn tí wọ́n lọ ń kidnap, tó ń pààyàn, tó ń ṣe oríṣiríṣi. Ẹ má gbàgbé o, ẹ̀rí pé wọ́n mú àwọn kan tó wà lọ́ndà ọ́fíìsì NSA, wọ́n dẹ̀ mú Ribadu tó jẹ́ chairman NSA, wọ́n mú kó kó bọ̀ fún Miyetti Allah. Ǹjẹ́ mo tó fà tó fi ń pààyàn Kwara? Gbogbo tó ń ṣẹlẹ̀ látijọ́ yìí, ó yàtọ̀ sí ìtí wọ́n fi ń pààyàn Kwara. Eléyìí yàtọ̀. Ǹjẹ́ mo tó fà á? Ohun tó fà á ni wípé bàbá Tinubu, wọ́n ti yọ Kwara State kó lára ilẹ̀ Haúsá. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Tó bá dàbí rọ́, ẹ calm down kẹ́ wò. Tí ò bá ní rí bẹ́ẹ̀, bàbá Tinubu, ọmọ olódò dẹ, wọ́n ti yọ Kwara State kúrò ní North Central, wọ́n ti gbé wá South West. Ẹ gbàgbọ́, ẹ jẹ́ àjọ máa wò. Tí n bá sọ̀rọ̀ fún yín, ẹ mọ̀ pé bó ṣe rí nìyẹn. Bàbá Tinubu, wọ́n ti gba Kwara, wọ́n ti yọ kúrò ní anything that has to do with North Central ní o kìíní kan. No, ó ti di South West, ó ti di ilẹ̀ Yorùbá. Ìjà tí bàbá Ọbásanjọ́ tí ó jẹ́ káwọn OPC jà ńjọ́ kìíní àná, ìjà yẹn, ogun yẹn ló ń jà nísìn. Ṣé mọ̀ pé máa kan jáde, ó sọ̀rọ̀ kan, wọ́n pè máa yẹn ní Galadima bí kankan ló pera ẹ̀, tó ní àwọn Fúlàní fẹ́ fi tipátipá gba Kwara State, but àwọn OPC wọ́n ti ń fèsì àwọn ọmọ àwọn débi pé wọ́n ti fẹ́ lé àwọn ọmọ àwọn, wọ́n ti fẹ́ rọ́ wọn, pé torí ẹ̀ làwọn ṣe jẹ́ kí Buhari, làwọn ṣe lọ pé Buhari wá gẹ́gẹ́ bí olórí Fúlàní ní gbogbo Áfíríkà, no, ní Áfíríkà gbà ẹ̀, not the whole world, no, ní gbogbo North Africa, sorry, ní gbogbo West and North Africa. Nígbà tó wá di president tó ló wá jẹ president general gbogbo Fúlàní all over the world. Wọ́n lọ gbé wá pé kó wá protect interest Fúlàní, kò wọlé. Lọ́ọ́ fi ṣe kí ni? Lọ́ọ́ fi lọ bọ́ Ọbásanjọ́. A gbọ́ lẹ́nu bọ̀bọ́ yẹn pé Ọbásanjọ́ ló fún wọn ní backup tí Fúlàní fi rí Kwara State gbà. Nísìnyí kọ́, bàbá Tinubu ti gbégbèsè tó lágbára. Kí ló ṣe? Wọ́n ti dá Kwara padà sí South West. Kò ṣe Kwara nìkan o, ọ ṣe àwọn iṣẹ́ kan náà ní southern north, north southern, southern north, southern kìnìkan kìnìkan, àwọn ẹ̀yà, àwọn ìlú tí north kó sábẹ́ tó já papọ̀, tó pe gbogbo ẹ̀ ní north. Middle Belt wà ń bẹ̀, South South wà ń bẹ̀, North West, oríṣi àwọn ìlú tí wọ́n tiẹ̀ fi kọ́kọ́ jọ mọ́ north. Bàbá Tinubu ti yọ gbogbo ẹ̀ ní last year. Níyẹ̀ yìí nísìnyí, ìjà tó ń jà lọ́wọ́, ìjà kíkú máa jẹ sèse á fi ṣàwàdànù, òun nìjà táwọn Fúlàní jáde sí. Tó bá jẹ́ wọ́n mò ń pa anybody tó bá ní confirm tó ju eléyìí lọ, kó jáde kó wá sọ. Kò wá sí yẹn nìkan o, ó tún kù nǹkan méjì. Ó sọ fún yín, mo ní tí Masbi TV bá ti jáde, ẹ máa fọkàn yín balẹ̀. Àbá kọ́lọ́ máa mú wa, kò ṣe bí ta bá dé ìdá tó wà máa mú fèkì wá fún àwọn ọmọ Yorùbá mọ́. Kọ́lọ́ máa mú wa, torí pé Yorùbá fẹ́, torí Yorùbá ti gbà lú wọn padà. Ẹ máa rí i pé wọ́n sọ ọ̀rọ̀ kan ní last year, ìyẹn àwọn northern elders. Wọ́n ní káwọn èèyàn fura sí Tinubu o, pé Yorùbá nation ní Tinubu fẹ́ gbà fáwọn Yorùbá. Wọ́n mọ tó ń sọ, wọ́n ti rí àdírẹ́tì bàbá Tinubu. Ó kàn dùn mí pé ó pẹ́ kémi tó understand bàbá Tinubu. Ó dùn mí gan-an, ó dùn mí. Mi ì sọ pé mo support wọn o, mi ì support wọn, but eléyìí tó ṣe, mo support wọn lórí tí wọ́n ṣe yìí àti nǹkan méjì tí wọ́n tún ṣe. Ǹjẹ́ mọ̀dí tó fi sọ́dọ̀ ogun, tó fi sọ́dìjà? Ẹ jẹ́ tún sọ eléyìí fún yín. Nǹkan bíi mẹ́fà ni bọ̀, mo decide pé mẹ́ta ni màá sọ bẹ́ẹ̀. Tó ló ń bá wa ní màá sọ kọjá mẹ́ta, it's fine. Nísìnyí, wọ́n ti fún Emir Ìlọrin, Sulu Gambari, wọ́n ti fún ní allegedly, Wọ́n ti fún ní gbèdéke láti fi bẹ̀yẹn lẹ̀. Yes, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Láìpẹ́ láì jìnnà, ẹ máa rí i pé Sulu Gàmbàrí máa fi á fi bẹ̀yẹn lẹ̀, torí pé kí ni? Ìlú yẹn ti kúrò ní ọwọ́ àwọn Fúlàní báyìí báyìí, ó ti bọ́ sọ́wọ́ Yorùbá. Ọ̀rọ̀ yóò kì í ọ̀rọ̀ ẹ lè má gbọ́ lẹ́nu ìwé ẹ̀, àfi àwọn tó bá súnmọ́ àwọn tó wà ní system ní Kwara State kan lè rí gbọ́, tàbí ẹ̀yin tẹ́ bá gbọ́ lórí live program mi bí ẹ ṣe ń gbọ́ yìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ share fídíò ẹ̀ fún gbogbo ọmọ Kwara, ẹ jẹ́ kí wọ́n gbọ́. Ẹ share fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Èmi support kan lé Sulu Gàmbàrí, torí pé kí ni? Ilẹ̀ Yorùbá ò lè ní ọba Fúlàní, kò possible. Mo sọ ọ́ kan ní last 2 years, mo ní káwọn ọmọ Ìlọrin, káwọn ọmọ Kwara kí wọ́n lọ kọ́ sílẹ̀ pé láìpẹ́ yìí, ẹ̀yin tẹ́ bá rántí ọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ lóòótọ́ ni mo sọ, ẹ sọ kẹ́kọ́ sí comment section pé lóòótọ́ ni mo sọ. Tó bá lè jẹ́ wọ́n mò ń pa ẹ nírọ̀ ni mò ń pa. Mo ní tó bá yá, Fúlàní ò ní lẹ́nu ní Kwara State mọ́, Fúlàní ò tiẹ̀ ní sí ní Kwara mọ́, Fúlàní ò ní sí nípò agbára mọ́ ní Kwara State. Mo ní kó jẹ́ ká máa wò ó rí bí àbí kò rí bẹ́ẹ̀. Intel tí máa bí ń gbà ó kúrò ní wíriwíri. Ẹ má jà tanra wa. Tí n bá jáde wá sọ nǹkan fún yín, ó jẹ́ kẹ́ mọ̀ pé mo ti gbé yẹ̀wò, gbé yẹ̀wò, gbé yẹ̀wò, gbé yẹ̀wò, gbé yẹ̀wò, gbé yẹ̀wò, gbé yẹ̀wò. Mo ti fọ̀rọ̀ lọ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Mo ti sọ fáwọn ẹni bí ẹni pé mo fẹ́ ṣe nǹkan báyìí o. Tó bá lókè nǹkan yẹn, ṣe sùúrù náà, jẹ́ ó dìgbà báyìí, jẹ́ ká gbé báyìí, jẹ́ ká ṣe báyìí, kí n tó wá sọ síta. Sulu Gambari is going. Ó dẹ̀ mélòó tí Sulu Gambari tó condemn wàhálà tó ṣẹlẹ̀ yìí? Wọ́n sọ fún yín pé wọ́n pààyàn 170. Kò yẹ kí ẹ mọ̀ pé yóò tọ́ pa máa lé 500. Tí gọ́ọ̀mẹ̀ntì bá dárúkọ 100, kẹ́ mọ̀ pé nǹkan ti bàjẹ́ gan. Gọ́ọ̀mẹ̀ntì yẹ pé èèyàn 30 lè kú, kí wọ́n níyàn mẹ́rin ló kú, láti má bàánú àwọn èèyàn jẹ́. You understand? It's government strategies of doing things. Mi tí ì rí kí Sulu Gambari kó sọ̀rọ̀ nípa báwọn Fúlàní ṣe ń pààyàn. Gbogbo ẹ̀yin àfáà tẹ tí ẹ sọra yín di mọ̀lẹ́bí Fúlàní tipátipá, tẹ́ ń pera yín ní Fúlàní Yorùbá, kò sí kan tó ń jẹ́ Fúlàní Yorùbá. Gbogbo yín tẹ́ bá ṣọ́ra, ẹ ṣe ẹ̀sìn láìpẹ́ yìí. Bóyá tí Ìlọrin, tí Kwara bá bọ́ sọ́wọ́ Yorùbá padà bá ti ṣe gbà yìí, tó bá wá announce officially, tó ṣe gbogbo ẹ̀, mo fẹ́ wò ó bóyá èyí tẹ̀ ń pera yín ní Fúlàní Yorùbá yìí, bóyá ẹ ṣe máa pera yín bẹ́ẹ̀. Ẹni tó bá pera ẹ̀ bẹ́ẹ̀ nínú yín, a máa júwe ibi táwọn Fúlàní wà fún, akẹ́rù rẹ̀ pẹ̀lẹ́ bí ẹ̀, wọ́n máa lọ north. Kwara State kì í ṣe north, South West ni. Àwa Yorùbá ń wòyìn ní látijọ́ yìí, àsìkò dẹ̀ ti tó nìyẹn. Ọlọ́run dẹ̀ ti lo bàbá Tinubu nìyẹn. That's all, that's final. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́sàn-án tó gbó áhán fún bàbá wa Tinubu. Gbòòsà, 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 gbòòsà. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ah, eléyìí tí bàbá Tinubu ṣe, ó kúrò ní wẹ́rẹ́wẹ́rẹ́. Inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ jẹ́ máa kọ congratulation, a kú oríire. Díẹ̀díẹ̀ lọ́wọ́ wa máa tẹ̀ ẹyọ kan náà físìkù tí mo fẹ́ sọ bọ̀. Mò ń wò sọ́tún, mò ń wò sósì pé sásìkò ti tó. So now, lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Tinubu wọ́n ti give executive order. Bóyá èèyàn ò tí gbọ́, bàbá Tinubu ti di wọ́n ti tọwọ́ bọ ìwé Operation No Kidnapper in South West. Wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn service, wọ́n ní anything terrorism, àwọn ò fẹ́ gbọ́ mọ́. Wọ́n ní láti wákàtí lọ, kó dẹ̀ bẹ̀rẹ̀ láti Kwara State. Ẹ ráwọn nǹkan tó kó wọ Kwara ní lánàá, ohun tó kó wọ Kwara lánàá, tó bá gbé òun ni wọ́n ti kó wọ Kwara látijọ́ yìí, kò ní sí pé kí òyìnbó mọ́ nínú fún gbogbo ilẹ̀ Yorùbá. Bí fighter jet ṣe ń lọ bẹ́ẹ̀ làwọn tà ṣe ń lọ ní gbogbo ẹ̀ ń lọ. Ẹ wo victory náà. Báwo ni ò bá ṣe dáa tó, tó bá jẹ́ pé ọwọ́ tẹ fi ń mú terrorism rí látijọ́ yìí, tẹ́ẹ̀dúró kọ́ pa àwọn èèyàn lọ́dẹ tó act, kí terrorism máa pa èèyàn more than 200 people nílùú kan, ní, sorry, ní abúlé kan, in one village, buying more than 200 to 300 people or kidnap more than 100 people allegedly. Eh? Kí ló tún kù? Bàbá Tinubu, ẹ̀yin fún ara yẹn ti fojú ara yín rí, kò ní ìdìpá fẹ́ sọ anything fún yín mọ́. Ẹ já sáré jọ gbọ́ fídíò yìí. Mo máa play fídíò yẹn fún àṣùgbọ́ àjọ máa rí. Ẹ lè believe, àwọn olórí burúkú Fúlàní àtúnṣe tó wà ní Kwara, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní support àwọn Miyetti Allah. Wọ́n ní irọ́ ni, pé kò ṣe Fúlàní tó ya wọlé ló pa gbogbo àwọn ẹni yẹn, pé ẹ̀rù ló bá àwọn ẹni yẹn, ẹ̀rù tó bá wọn ni wọ́n fi ṣubú tó ń kú lẹ́yọ kọ̀ọ̀kan. Ọmọ Yorùbá, ẹ̀yin náà gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí sétí. Ṣé pé wàrà bíi wọ́n sọ fún wa pa gọ̀, wọ́n lè tún fi hàn wá. So wọ́n fi ẹ̀dẹ̀ lẹni tó ṣubú tí wọ́n rí ọrùn ẹ̀ pé wọ́n dúnbò ọrùn ẹ̀ tọ́pọ̀ bẹ́lẹ̀ síbẹ̀, ẹni tó gbébọn tí wọ́n fi fọ́ orí ẹ̀ kadẹ̀rẹ́ àpá ọ̀tá níbẹ̀, ìyẹn ní fear dead. Àbá Kwara State government, kí ló ń ṣẹlẹ̀? Ẹ dá sọ̀rọ̀ yìí. Àti ẹ̀gbọ́n gan mi ìṣúọ̀ o. Wọ́n ní governor kan ti sá kúrò nílùú. Bí òótọ́ ni bí wọ́n ní àìtí mọ̀. Wọ́n ní Governor Abdulrahman ó ti já pa. Bí wọ́n ní bóyá òótọ́ ni a ò mọ̀. Ẹ jẹ́ sáré fídíò yìí ìfẹ́ pé ẹ kí n ṣó ẹ̀ fún yín, but àwọn kọ́kọ́ wà níbẹ̀ tí ò bá òfin ìkànnì yìí mu, tó kí ti bá ṣó ẹ̀, wọ́n lè gbé channel wa lọ. Lágbára Ọlọ́run, yóò lè jẹ́ tiwa. Ó yá, ẹ gbọ́ ẹ̀dùn wájú kí ẹ kò máa gbọ́ nìkan.
Lára àwọn orílẹ̀-èdè tá a lè má ra òye sí
Mi ò fẹ́ ṣó ẹ̀, tó bá ṣó máa bà wọ́n jẹ́ pẹ̀lú.
Gbogbo bàbá yìí, ẹ̀rù àwọn èèyàn ń sìn wọn o.
Mass burial.
Wọn ṣiṣẹ́ àgbẹ̀ lọ́wọ́ o, kì í ṣe àgbàdo náà bí ìmọ̀lẹ̀ èèyàn ní ṣe èèyàn ni wọ́n sin fún èèyàn ní wọ́n sin wọn. Over 170 people ni wọ́n sọ pé
Just like that. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé kí ìjọba tó wọ́n tó announce 170, èèyàn tó kú lè lé ní 1,000 tàbí kọ́ lé ní 500. Can you imagine? Kí gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́wọ́ pé èèyàn 170, ṣé ẹ pé round figure ni? Bọ́ọ̀lù ẹ̀ máa pa àwọn èèyàn tó bá jẹ́ round figure, tí ò ṣe 171, tí ò ṣe 169, tí ò ṣe máa ṣe Yorùbá.
Àwọn ìbárawa yìí náà ṣe ṣàmà Boko Haram, ISWAP, nǹkan kan, àwọn alákatakítí ẹ̀sìn. Kí lè rẹ nígbà tí ẹ̀sìn sí lórílẹ̀ Nàìjíríà yìí lọ́sìn ìgbà tí sọ wá lórí ìsìn lórí Ó dà pé Ọlọ́run gbọ́ eléyìí ìgbìmọ̀, ó dà pé kò kí ẹ̀sìn kan orílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn alákatakítí ẹ̀sìn ti pọ̀ lórílẹ̀-èdè.
Ọlọ́run.
Ẹ̀sìn rẹ̀ lòun ti tó lòun ń ṣẹ̀sìn, extremist rẹ̀ lòun tó lòun ń ṣẹ̀sìn. Àwọn alákatakítí ẹ̀sìn ti pọ̀ jù, nǹkan ti ṣe bẹ̀rẹ̀ nípa ṣẹ̀sìn.
Ọlọ́run. Ṣe rí pé ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́nu yìí sọ, mo ní àwọn kan wà tó ń practice Islam in a very lovely ways, but ní Nàìjíríà ti wà yìí, àwọn tó ń practice ẹ̀sìn, 98% tí wọ́n jàǹdùkú ni wọ́n, 98% tí wọ́n adàlúrú ni wọ́n, 98% tí wọ́n alọ́gbóló kí ló ń kígbe ni wọ́n, 98% tí wọ́n apààyàn ni wọ́n. Bẹ́ẹ̀ ni Fúlàní ló pọ̀ jù nínú mùsùlùmí ní Nàìjíríà àtàwọn Haúsá. Kí ni iṣẹ́ ọwọ́ Fúlàní? Mùsùlùmí South West, wọn ò tó 10, wọn ò tó 5% mùsùlùmí tó wà ní North. So therefore, 98% mùsùlùmí ní Nàìjíríà, apààyàn ni wọ́n. Ìtò dá wà ní wọn o, ṣùgbọ́n àwọn tó da yẹn ò ju bíi 2% lọ. Àwọn tí wọ́n dẹ̀ da yẹn, tẹ́ bá rí wọn mọ́, ẹ̀ tí mọ̀ pé ẹ̀dá jáde lè kò dìgbà tó bá sọ jáde lẹ́nu tó ń bí pẹ̀lẹ́.
Nígbà tó ṣẹ̀sìn rẹ̀, táwọn tó ń gbèsè wà kí wọ́n máa ṣẹ̀sìn lọ, tàbí máa kúkú gbájúmọ̀ tá a bá mọ̀ ṣe. Ó bá ní lọ́kàn jẹ́ pọ̀ pọ̀. Ọjọ́ Tuesday ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara ni over 170 people. Months tó kọjá yìí, January, òun náà ní jí àwọn òyìnbó pọ̀, wọ́n ti wọn kó wọ́n tó pa wọ́n ní church. Àwọn Muslim náà tún pa ìyá yìí sí báyìí. Àwọn ẹ̀rí kan sí lẹ́ẹ̀kan, àwọn Muslim, nítorí pé wọn gba ẹ̀sìn tiwọn, nítorí wọn náà wọn gbẹ̀sìn Muslim làwọn tó pa wọ́n náà, wọ́n wá ní àwọn wọn gba ẹ̀sìn tiwọn. Ṣé ti di pé nǹkan ṣe wá country ni? Nǹkan ṣe country púpọ̀ púpọ̀ o, àfi tọ́lọ́ wọn bẹ́ẹ̀ ló máa ẹ̀kọ́ dá sí i. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n lè láwọn ti láwọn sójà kan wá sí Nàìjíríà. Ó dàgbà pé wọ́n sì ń ẹmu lọ́wọ́.
Wọ́n ń jẹun lọ́wọ́, bóyá tí wọ́n bá jẹun tán, wọ́n tó ṣiṣẹ́. Má fi nọ́mbà mi síbẹ̀ yẹn tó bá ní nǹkan kan.
Brother mi, ẹ nígbà tí lo statement tẹ̀lé fún Nàìjíríà, fún àwọn American Army. Tí èèyàn bá débì kan, nǹkan kan wà kan pé in observation, àwọn army America ò kì í ṣàfọ́kù gbé mu bí àwọn Boko Haram tó wà ní army tiwa tó máa bọ̀ débi kan tó máa ṣe gọ̀ọ̀gọ̀ lórí. American government kọ́ tó kó sójà àwọn ọmọ ibì kankan, wọ́n ti ṣe, wọ́n ti verify gbogbo location tí wọ́n ti fẹ́ ṣe, even more than location tó lè in case tí ogun yẹn bá extend. Gbogbo ẹni tó dákẹ́ ẹ̀, ṣé ó túmọ̀ sí pé wọ́n sùn ni? Ṣe mọ̀ bí wọ́n plot àwọn tí wọ́n fẹ́ plot ni? Wọ́n máa kọ́ ya map bọ́ ìwà, wọ́n ti ya map tó fi débẹ̀. Níbẹ̀ wọ́n á kọ́ ya map, wọ́n á ṣe everything. Òun ló yẹ jẹ́ wípé t'Amẹ́ríkà bá ṣiṣẹ́ níbì kan, ẹ lè rí any traces. They will not leave any traces. Ẹ lọ gbogbo àwọn àdó olóró tá Amẹ́ríkà lò. Àdó olóró tí Amẹ́ríkà lò ní the most powerful àdó olóró ní gbogbo àgbáyé. Mi sọ àwọn àdó olóró kéékèèké yẹn, òun sọ̀rọ̀ nípa military ìfẹ́ tó bá yìn tí ó lè pa èèyàn bíi 10 million. Gbogbo wọn tó bá wà bẹ́ẹ̀, ẹ lè rí orí ẹnì kankan níbi tẹ́ máa rójú. Àwọn àdó olóró yẹn, wọn kì í ẹni tẹ́ bá rí tó já sí wẹ́wẹ́, bóyá ọ̀nà ẹ̀ jì síbi tí kìíní yẹn ti dún, bóyá ó jì gan-an. Ṣùgbọ́n àwọn tó jẹ́ kìíní, ẹ lè rí any evidence. IG wa, ṣé IG wa ni àbí CP Èkó ọ̀sánà? IG Nàìjíríà sọ, Chief of Defence, no, sorry, Chief of Defence Staff àti Minister of Defence General Christopher ọ̀sánà, wọ́n dárúkọ àwọn àdó olóró tí Amẹ́ríkà lò. Wọ́n ní they don't leave any traces. Kó jẹ́ 1 million ló pa, ẹ ní rí traces pé ọ̀kọ̀ọ̀kan kú bẹ̀, gbogbo máa kù ní ìlú lọ. Then what are we saying? Torí pé wọ́n ṣàṣàmẹ́ǹtì wọn dáadáa, ọmọ ọgbà òwe tó fẹ́ lọ bá ṣe má jà rush o. Àwọn eléyìí ò ṣàǹkó rush, wọ́n yàtọ̀ sí Nigerian Army o. A ti ẹ̀ dúpẹ́ pé bàbá bàbá wa Tinubu, ẹ wo fídíò yìí, mi ìfẹ́ fóun sí níbi tí àwọn olórí burúkú tí wọ́n ti ń pa àwọn èèyàn. Tó bá pa wọ́n tán, ìtọ́wọ́ bá wá bá nínú wọn, federal government àwọn máa sọ fún wa pé ẹ they are now repent, tó ti bá wọn. Mo tẹ̀ jẹ́ ọmọ olódò jẹ, ọmọ olódò jẹ ń kanra sára lọ́wọ́ yìí. Ẹ mọ tó ti bá àwọn sọ̀tà yìí. Àbá Tinubu ti ya, ó ní anybody tó bá ti ṣe bí olórí burúkú, ẹ gbé. Any Fúlàní elder tàbí any kílé kan kàbà tó bá bẹ́ ẹ fànà bí bẹ̀ wọn. Anybody tẹ́ bá ti rí tẹ́tí pélé yìí, ara wọn ni tó jẹ́ terrorist, ẹ pa lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sáàyè àti rojọ́ mọ́. Bàbá Tinubu nísìnyí, wọ́n ń ṣe kọ̀ọ̀kan ní Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà àti ìrọ̀lẹ́ àná nìkan nìkan yẹn ti bẹ̀rẹ̀ báyìí. Bàbá Tinubu náà mọ àwọn èèyàn yìí, wọ́n mọ̀ pé ẹranko ni wọ́n, wọ́n mọ̀ pé gbogbo plan wọn, ìdí tí wọ́n ṣe ní káwọn máa fún Olóyè Sunday Igboho lẹ̀, ìdí ni pé wọ́n mọ̀ pé tó bá mú Olóyè Sunday Igboho sáàmọ́, táwọn bá wá bẹ̀rẹ̀ wèrè, àwọn máa jẹ lọ́gọ́ bọ́. Mọ̀ pé tó Olóyè Sunday Igboho bá wà ní freedom world ẹ́, táwọn bá tẹ̀lé fagídí ṣe anything gan, kò ní tó 10% tó jẹ kí àwọn ṣe, because Ìgbòho máa dí wọn lọ́wọ́. Ẹ̀ tí ibi tí ilẹ̀ ti ń lanu tó gbé yàn mí nílẹ̀ Yorùbá, ṣé o papọ̀ dédé tẹ̀lé Ìgbòho ni? Ìgbòho sí nínú bá ń sọ fún Olóyè Sunday Ìgbòho sí nínú ẹ máa jẹjọ, ẹ máa jẹ búrẹ́dì lọ́wọ́ gbẹ̀yìn bọ̀. Ìgbòho sí irú ẹ̀ ọ̀rá ẹ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ tó bá bẹ́ kànáà bí bẹ́ẹ̀ ni. Kí ló ń sọ yìí? Àdédé máa yin Ìgbòho. Olóyè Sunday Ìgbòho kú ara wọn fún wa. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí káàkiri àgbáláyé, kò ní bàjẹ́ fún yín. Mo rí pé ti bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún Olóyè Sunday Ìgbòho. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ máa ṣe God bless you Sunday Ìgbòho, God bless our representative. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé a ò ní leader méjì tó yẹ lẹ́yìn Olóyè Sunday Ìgbòho àti bàbá Professor Banji Akíntóyè. Àwọn leader ta ní nìyẹn. Others that our leaders are under them, kò dẹ̀ possible a lè rán àwọn tó kéré tí wọ́n sí yín. So therefore, the only representative we have is emeritus, merited, intelligent, distinguished, loyal, royal, dependable, honest, reliable professor, Professor Adebanji Akintoye Stephen, the oracle of Yoruba land.
The mouthpiece of the Yoruba people, alongside our father, General Field Marshal Generalissimo gbogbo ranki ọmọlúàbí, Chief Dr. General Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mọ rí nǹkan fìrí. Ẹ má jà sọ bẹ́ẹ̀ mọ́, èké ò ṣe ń fì. Bàbá rere jẹ́ ká náà rẹ́rìn ẹ mú ẹkì ẹran bí ó rẹ̀ wá ni. Olóyè sọ àwa súnmọ́ wọn. Olóyè Sunday Igboho má pẹ́, wọ́n má kúrò nínú wọn fẹnu ṣàlàyé ra wọn. Inú mi tiẹ̀ dùn pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà láti rí fìmọ̀. Ṣé tí Mọdákẹ́kẹ́ la fẹ́ sọ ni? Ṣé ti Oǹdó la fẹ́ sọ? Ti Èkìtì la fẹ́ sọ? Ẹ mọ ilẹ̀ Yorùbá tó lè Sunday Igboho ti gbà á lẹ̀ lọ́wọ́ Fúlàní kan náà yìí kó tó di pa àbẹ̀rẹ̀ Yorùbá Nation ṣá. Wọ́n lọ̀lú kan, wọ́n jàjà ṣẹ́gun fún wọn. Ọba ìlú yẹn sọ pé àgbà mú fún ẹni kíní ǹjẹ́ tó gbẹnu sọ́dọ̀ afẹ́fẹ́. Yes, lásìkò tí bàbá wọn lóye Sunday Igboho tó ń jagun lọ́wọ́ ní Mọdákẹ́kẹ́, ẹ mọ iye state tó ń bẹ̀ wọ́n torí àwọn Fúlàní wọ́n ti ń pa wá tipẹ́tipẹ́. Kò kàn tó yìí ni, kò lẹ́nu kò tó yìí náà, ó tó ìgbó jù báyìí, ṣùgbọ́n social media ò tí ì sí gbà yẹn. Òun ni ò jẹ́ ká gbọ́, òun ni ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín mọ̀. Ah, tó bá gbọ́ orúkọ lóye Sunday Igboho, tún jókòó ẹ̀, jókòó jókòó dáadáa. Ẹni tó máa wà nílé tá máa fi ara ọjà lọ́kàn balẹ̀. Ah, ẹni tó máa wà nílé tó máa fi ara oko lọ́kàn balẹ̀, ẹni tó máa jókòó sínú ilé tẹ́rù ara ẹ̀gbọ́n á dẹ̀ máa bà á. Ọmọ Yorùbá, ẹ ká kúrò mẹ́ o, àdànàkú ní kò sí ẹ̀rọ ọmọdé o. Ah, ìwọ tó bá lọ ń bìlì pé bí ẹ ọlá ẹ ṣe tó bá lọ tẹ́rí sí i, táwọn ọmọ Ìgbòho bá mú ẹ sọ́wọ́, bàbá ẹ̀ ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ah, Ìgbòho má pọ̀ gan màá nì, wọ́n ṣe Ọlọ́run o, wọ́n pọ̀. Ìgbòho pọ̀, Ìgbòho pọ̀. Tí bá pẹ̀lú àmì tí wọ́n á ní màá bíbí ọmọ mi, kí ló ti ṣẹlẹ̀? A very loving, loyal, honest leader. Tí Ìgbòho bá sọ fún yín pé kinní yìí funfun ni, ẹ má dá òtún ẹ̀, táyà fi parí, funfun ló máa wà. Tó lè Ìgbòho bá sọ fún yín wípé kinní yìí o mẹ́ta ni, ẹ má fọkàn sí mẹ́rin àbí márùn-ún, bọ́ ìsọ yẹn sọ yẹn ló ṣe rí. Àwọn tó mọ̀ wọ́n wọn ìjẹba yín jọ yẹn tẹ́ mọ̀ tẹ́ ń bú wọn. Ẹ sọ fún mi lórí afẹ́fẹ́ ta wà, ẹ dárúkọ ẹni tó darí sọ Ìgbòho, tó rò pé òun fẹ́ fi ọ, tó rò pé òun fẹ́ fọlẹ́ Sunday Ìgbòho fi ta yín tàbí fi gbowó, tí ò padà parí máyé lára. Kò sí, ọ̀n yapa, ọ̀n yapa. O ò lè rẹni tó máa kọ olóyè Sunday Ìgbòho tó máa fẹ́ pọ̀ wọn lábùkù, táwọn tó nílé ayé ò ní kàn lábùkù lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ fi tọ̀ sí láyé kọ̀ọ̀gbọ́n ni. Ìgbòho má kúrò ní wọ́n fẹnu sọ. Ohun táwa ti rí ni, ohun tèmi ti rí, kí n má sọ fáwa, ohun tèmi ti rí ni. Tí Ìgbòho bá sọ fún ẹ pé ó yá bàbá yìí kò máa lọ́ọ̀dù, kò sí tó máa dà ẹ́ láàmú ní lọ́kàn bẹ́ẹ̀ kò sí kọ̀. Bodójà wàá bá wọn, bodè church wàá bá wọn, bodè mọ́ṣáláṣí wàá bá èlò at the same time. Ó dá ẹ̀yàn mọ̀. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin tẹ́ lọ́ ń wíwò nípa oníṣẹ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Àtọmọdé àtàgbà yín o, ẹ lọ, this is the last one. Àbá yín bẹ bàbá pé ẹ pé kẹ̀kẹ́ ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe ni, àbá yín bẹ̀ wọ́n tó ọ̀pọ̀lọpọ̀ yín la nífẹ̀ẹ́, but ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ kò kúrò lára yín, ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ kò kúrò lára ọ̀pọ̀lọpọ̀ yín. Òun lọ́lọ́run ṣe sí tí gbogbo yóò fi jẹ́ nǹkan kan mọ́. Kẹ lọ wọ àwọn tó lérí sí Ìgbòho, kẹ lọ wọ àwọn tó ní ẹ àní ṣe Yorùbá Nation ẹ mọ́, kójú lè tì Ìgbòho tó nìkan lè dá ṣe ni. Téèyàn mẹ́ta bá fi Yorùbá Nation sílẹ̀, èèyàn 500 á join ní ìlú Ìgbòho yẹn. Ah, mi ò rí in the history of Nigeria ẹni tó jẹ́ West Africa leader gbogbo Fúlàní kó máa sọ jáde lẹ́nu ẹ̀ Ẹ mọ bí ẹni ẹ ṣe máa strong tó, ẹ mọ bí máa ní weapons, ẹ mọ ìyá àwọn sàbí tó máa ní lẹ́yìn. Kéèyàn kan wá wọlé tọ̀, kéèyàn kan wọlé tọ̀, kó wá padà máa sọ lórí social media tó mọ̀ pé gbogbo ayé máa gbọ́, kó máa sọ wípé tóun bá gbórúkọ lóye Sunday Igboho, òtútù á máa mú òun, àyà wọn á máa já, pé torí pé níjọ́ tí wọ́n ti bí òun sáyé, ohun tóun rí tó ṣe òun ò rírú ẹ̀ rí. Òun ló máa ń sọ wípé jagunjagun yàtọ̀ sí olú ọdẹ, jagunjagun sì yàtọ̀ sí jagunjagun. Ẹnu lẹ̀ ń ṣe, ah, ẹnu lẹ̀ ń ṣe. Online lẹ wà, ẹ ṣe bó ṣe wù yín, offline ni kò wá. Mo mọ̀ pé káyé máa di ẹ̀gbọ́n ò ní wá, kásàsì kẹ́fún ẹgbẹ̀mú ẹ̀gbọ́n ò ní wá, tó mọ̀ pé tó bá wá wà tẹ́ lẹ́ni ṣeré Ìgbòho ṣe ní àrífín o. So therefore, United Nations, this is a direct message to you. We don't have any representative aside of Professor Adebanji Akintoye and Chief Sunday Igboho. They are the only representative we have, we the Yorubas, across the whole world, not in Nigeria, across planet Earth. Across the planet Earth, the only representative we have is Chief Sunday Igboho. Any other representative aside of that, they are the oppressor, they are the criminals, they are the one that made us to decide that enough is enough. After all, 1914 amalgamation is what joined us together, and it has an expiring date, which is 100 years, and has been completed since 2014. And that was what ex-president of Nigeria, His Excellency Goodluck Ebele Jonathan, he called for feedback, he called for confab. He's trying to bring everybody round to the table and everybody should go on their separate way for division. That is why the Fulanis went to hire àwọn ajagunta, àwọn agbénipa, àtàwọn apanijayé, wọ́n sì lọ kó wọn wọlé ní sódà nígbà táwọn bá ti wọlé báyìí, àwọn kan máa sọ́ dogun. After all, wọ́n fẹ́ mílíọ̀nù tó fẹ́ ṣe yìí, wọ́n fẹ́ pín wa ni. Ẹ̀já bẹ̀ kan sọ́ dogun káwọn kan má kọ́ra rí lọ. Àti gbà pa máa ọ́n náà, ti gbà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn máa kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn máa lọ, pé ṣùgbọ́n káwọn tó lọ, àwọn fẹ́ ṣe owó bí agbọ́n, àwọn fẹ́ kọ́ ọmọ Yorùbá lẹ́kọ̀ọ́. Ẹ má fa ìkọ̀kọ̀ yín lẹ́kọ̀ọ́ sílẹ̀, ẹ lọ dira, ẹ lọ dira ọmọ Yorùbá. Ẹ rí pé mi ṣe mi polówó anybody mọ́ nítorí babaláwo ó ní for some time. Tó bá yá, mò ń ṣe àwọn ìwádìí mi promise yín. Mo ní tí màá tí rí any stain lára wọn, màá continue. But níjọ́ tí bá ti bóyá wọ́n parọ́ mọ́ wọn ni o, wọ́n sòótọ́ ni o, màá kọ́kọ́ stop ẹ̀ nà, màá wá investigation sí ẹ̀ nà. Ọmọ Yorùbá, ẹ fọkàn yín balẹ̀. Ẹ bá fẹ́ ni tó máa di a lot of people ló wà bí ilẹ̀ bí ẹni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ̀yin gan àìgbélé yín ni ń tẹ̀ tẹ̀ lè já ewu já ọgbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ bá ti lówó lọ́wọ́ báyìí, ìlú òyìnbó lẹ́yìn sá lọ. Tẹ́ bá sá lọ lóyìnbó, ẹ̀ relocate sí Àbújá. Bó bá gọra ẹ̀, tó bá fún ẹ lẹ́gbọ̀n jẹ́ èdè àgbà, tó bá fún ẹ ní gọ́rí àlùfíà gbà, ó yá bọ́dọ̀ kó wá sí gbẹ́ pèpè sí, ó dáa kó sí gbẹ́rẹ́ ìlú káwọn Fúlàní kọ́ wá fi àdá fi kún ẹ́ sí wẹ́wẹ́ lọ, wàá fọwọ́ mú nǹkan bẹ̀. Religion is Islam is a good religion where they brought it, but here in Nigeria, it is being used as a weapon. Islamic religion in Nigeria is the strongest weapon of the Fulanis because a lot of people fell victim. Èmi gan náà ló yọ mí kọ́ lóun ló fi jọmọ tó súnmọ́ àwọn àgbàlagbà. Bí èmi bàbá bá wọn, wọ́n sì pè mí náà tó fowó lọ́ọ̀mì o, but owó kọ́ ni gbogbo nǹkan. Kí bàbá Tinubu tó give executive order, nǹkan kan ṣẹlẹ̀ Kwara ní ìjẹta bí àjẹrí wọ̀nyí. Ǹjẹ́ mo tó ṣẹlẹ̀? Àwọn Fúlàní wọ́n wọlé. Òun ni case tá à ń sọ yìí tó pa mọ́dà tó náà pa tó ní 170 ló pa. Ìròyìn kàn wá lára wípé nígbà tó wọ́n operate for more than 3 hours, After tó wá on operate for like 3 hours after, kẹlẹ̀ mọ bí confidence yẹn ṣe wà. Helicopter kan dẹ̀ lọ ń bọ̀ tó jẹ́ helicopter wọn. Mo sọ fún yín, mo ní helicopter lọ fi ń pa ni wọ́n fi ń pa wá lè Yorùbá nísìnyí. Ẹni tó bá yìnbọn fún tó bá wọ̀, fighter jet máa wá kíìsì ẹ̀ pẹ̀lú anti-aircraft bullet. Lot of things. Ọmúra ní ìmúra pé tí kò bá jẹ ìfàjọ. Who is that? Ta ni ẹ? Ta ló mọ̀ mọ̀ ah bá àwọn ibẹ̀ yẹn? Kò sí ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀ bàbá wọn ò ní dá. Now, àwọn helicopter chopper láti secret airport tó wà ní Kogi State, àwọn gbọ́ formation kan àìtí mọ̀ bóyá òótọ́ ni bóyá rọ̀ ni. Wọ́n ní dungeon underground tó link láti secret airport Kogi State dé Kwara. Bóyá òótọ́ ni bóyá rọ̀ ni, a ò mọ̀. Lára nǹkan tó tún wá ń dùn àwọn òye yẹn òun ni àwọn nǹkan tí wọ́n mine tó kówó ẹ̀ lọ. Bàbá Tinubu sì ti gba Kwara sí, wọ́n ti gbé fún Yorùbá, tó túmọ̀ sí wípé gbogbo mine yẹn, wọ́n ti yọ ọwọ́ wọn kúrò níbẹ̀. Òun lẹ́sẹ̀ yìí tó ti ń ṣe owó bí agbọ́n. Ọmọ Yorùbá, nǹkan mẹ́ta kan náà tún wà tí mi ò tí ì sọ. Ẹ jọ̀ọ́, ṣé kí n sọ àbí kí n gbé sí next program tàbí kí n gbé sínú? Ẹ jọ̀ọ́, fẹ́ rí tó bá fẹ́ kí n sọ A, tó bá fẹ́ kí n sọ B, tó bá fẹ́ kí n kàn gbé sínú ara mi C, tí wọ́n bá mi comment pé "I supported, I'm supporting C, I supported A, I supported," things like that. Tó bá wo comment yẹn, tó bá jẹ ká ọmọ, ẹ má gbàgbé like, share, comment, subscribe. Fẹ́yìn tó lọ bá bùkún tó fẹ́ support Malu TV for good media. Tẹ bá wo lọ wò bọ̀, ẹ rí pé fóònù mi kan, fóònù kan ni mò ń lò báyìí, mo fi ń ṣe gbogbo wàhálà yìí. Ara nǹkan tó dẹ̀ ń fa gbogbo fóònù tí mò ń rà nìyẹn, because mi ní standard desktop tó yẹ kí n máa lò tó máa jẹ́ strictly for streaming àti external camera. They miss everything tí mo náà wá pé ìyá pé ẹnìkan ti bá wa sanwó studio, tá a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pè wá látọ̀dọ̀ àwọn ọ̀tá ni láti make sure wípé nǹkan tá a fẹ́ béèrè yẹn ò bọ́ sí. Wọ́n promise mi lójú gbogbo ayé, gbogbo àwọn jẹ́ torí ìyá máa ra fún ìgbà yẹn máa dúró fọkàn balẹ̀. Ó yá, èyí ló wà ló ti rí báyìí, bóyá lọ fi owó yẹn sanwó studio, gbogbo iṣẹ́ ẹ̀ máa expect láàrin 5 days àti tó bá máa ju wá lọ́la. Mo ti mọ̀ owó tẹ̀lé ẹ̀ láti gbà fún mi nísìnyí báyìí, owó studio gan jùlọ ti fẹ́ tó tán láì fi ṣe nǹkan ẹ̀kan bẹ̀. Support mi, a ní ìdí irinṣẹ́ tó pọ̀, not for fighting, irinṣẹ́ fún media, standard tripod bíi márùn. I need the mixer, studio parlour, studio table, virtual background, drone, good phone, phone tó Samsung tó wà very very camera clearing. Kò ṣe é 16, kò ṣe é 17 o, àwọn Samsung gidi tó yẹ mi fara mi ní A6. Mo ní mo fi Ọlọ́run la ìdí búra fún yín, A16 mo fi ń kọ video. I need the camera, video recorder, a lot of things la ní àní ó lè kọ́ ni mò ń lò. Òun ló fà wọ́n àti ẹ̀mí ṣe máa ń pẹ́ lẹ́jọ́ mẹ́ta. Ẹ̀ rí i pé tipátipá ni mo fi ṣe fídíò kan ìdí èmi sí because kò wà encouraging. Owó tí mò ń ná ṣá, agbára ọ̀fẹ́ ẹ̀ gbé mọ́. Mo sọ fún each video mímì cost 16,000, èmi cost 15, èmi wà tó cost 12. It depend on àwọn iṣẹ́ tí bá lò fún. Ọmọ Yorùbá, kẹ́ ṣàtìlẹ́yìn fún mi. Tó bá ń wìn ẹ̀yin wìrì àdúgbò kẹ́ ní mo ti sọra mi di oníbàárà. Ẹ ṣé, mo dúpẹ́. Ó tẹ́ mi lọ́rùn kí n tọrọ lọ́wọ́ àwọn ìyá àti bàbá wa yìí ju kí n wá gba owó tẹ̀yìn jẹ́ fún mi lọ. Owó tí màá gbà tí mi lè ṣe tọrọ, owó tí màá gbà tí mi lè ṣe bóyá ìrìn, owó tí màá gbà tí mi lè rìn síbi tó bá ń wù, owó tí màá gbà tó jẹ́ pé àtúbọ̀ tó ẹ̀ ṣe ń bọ̀, tó máa ké lórí ẹ̀, tó máa ké lórí àá mi bá wọn gba orí àgbára wọn náà. Ó pè mí ení tere èjì tere tí máa tó jọ. Tó bá dẹ̀ di pé nǹkan ta fẹ́ ọ̀hún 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 last corner, mo mọ̀ pé tẹ́mi lóye máa tó máa dé pẹ̀lú ìjọ náà. Gbogbo ìyá àti bàbá wa, ẹ support mi. Yàtọ̀ sí ẹ̀rọ atúnìdí mọ́tò tó ń gbọ́kọ́ ni kẹ́ send mọ́tò sí mi. Ẹ lè fi mọ́tò ránṣẹ́ sí mi, nínú àdùn.
Àti tó àti kọjá ẹni tí ò jẹ́ kó ní mobile. Gbogbo ilẹ̀ mọ̀ wípé tí bá ní personal car, gbogbo ibi tó lè Sunday Igboho lọ, mi ní miss anything níbẹ̀. But ìgbà míì wà táwọn máa débi tó wà, wọ́n á ti fẹ́ ṣe tán. Ìgbà míì wà táwọn bá débi tó wà, kò ní sí media ọ̀kan bẹ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ mi ò like. Kò yẹ kí wọ́n wà pẹ̀lú wọn ká tó máa lè kọ́ bá nǹkan tó bá ń ṣe. Tó bá bínú gbẹ́lẹ́ làwọn bínú. Èyí ló ń bẹ̀rẹ̀ ọmọ Yorùbá nìyẹn. Ẹ support, ẹ jọ̀ọ́. Kò bá jẹ́ mọ́tò owó school, kó ṣáà jẹ́ mọ́tò tó strong débi pé a lè rìn láti ìgbà ilẹ̀ Ìlọrin, a lè lọ Kogi, a lè lọ Èkìtì, a lè lọ Oǹdó, a lè lọ on a single day ní o. Tẹ̀lé mọ mọ́tò tí mo need. Mo bẹ̀rẹ̀ nítorí ọjọ́ ní iye ọgbọ́n tẹ̀yìn ní ìpínlẹ̀ tẹ̀lé lọ́wọ́ pọ̀. Mo bẹ̀yìn, mo mọ̀ pé kí ni gbẹ̀yìn náà tó wà wá lóye, ọ̀pọ̀lọpọ̀ yín ló máa ní mọ́tò má gbà láyé jẹ́ pé ẹ̀ tó kàn máa bu lọ́bẹ̀. Lóòótọ́ mi ì blame yín pẹ̀ gbé fún mi o, torí àwọn èèyàn ti ba rẹ̀ jẹ́ gan. Ẹlòmíì wà, ìgbà tó wọ ní Yorùbá Nation, tó bá wà ní Yorùbá Nation, ó gbẹ ju ṣìgìdì lọ. Ẹ lọ wò ó sì, ó ti ṣe pọ̀pọ̀, ó ti kọ́lé, ó ti lo mọ́tò bíi kẹrin karùn-ún, ó ti ṣe dáadáa. Àwa náà ní èyí náà lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n bọ́lá ti dá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, inú ẹ̀jẹ̀ tiwa ló wà. We are not doing it for money or for post. Èmi ń ṣe, mo mọ̀ pé tá a bá ṣe tán, tó bá lè jọ wájú, màá ríṣẹ́ ṣe. Tí bá dẹ̀ èmi gẹ̀dẹ̀, èmi iṣẹ́ ọ̀lẹ, màá ríṣẹ́ gidi ṣe, àgbà good salary. Ní tí bá fẹ́ nígbà yẹn, màá lè fowó mi rà. Mi kì í ṣe tó máa ń depend ìmíràn. Tẹ bá lè wò dáadáa, gbẹ̀yìn tá a jọ máa ń sọ̀rọ̀, ẹ rí i pé kò sẹ́ni tó lè sọ pé mo pè òun rí pé mummy wa tàbí daddy wa, ẹ jọ̀ọ́, ebi ń pa wá, a ní ìdí owó kíní kan kìnìún kan fún personal use ni. Àfẹ́ tó bá máa parọ́ mọ́ mi, tó bá máa rárá ìwọ tó bá yẹ rárá burú ẹ̀ fún mi, wà á mú evidence jáde. Mi ì ní gbé ẹ lọ sẹ́ni, no, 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 wà á mú jáde tí ó gbọ́ ọmọ Yorùbá rí. Tó bá dẹ̀ tó wá jẹ́ AI, máa gbàgbé pé I'm an IT expert. Tó bá jẹ́ AI, màá tún tú ẹ síta. Ọmọ Yorùbá, a lè má rí jù báyìí lọ. Fẹ́yìn tó bá fẹ́ kó àkókò olówó ọjà tàbí fún nǹkan kan, ẹ kò wá sórí +2290157747970, +2290157747970. WhatsApp only ní o, tàbí 08176034216, 0817603421. Ẹ̀yin tó bá wò pé mi ìfẹ́ pé ẹ̀ mi ìfẹ́ fẹ́ kó mọ̀ pé mo fún ẹ ní ẹ support àwọn GTB account wa. Orúkọ tó máa rí bẹ́ẹ̀, Williams Olúwatósìn Lánàá. Account number mi lè GTB account mi. Ẹ lè fi dọ́là sí, ẹ lè fi náírà sí, ẹ máa lọ any currency. 0214168704, 0214168704, GTB. Odò àgbò àkọlé bí ọ̀dàlẹ̀ o. Ó dàbọ̀.